Ojúmọ́, ṣe dáadáa la bá lé. Èmi náà ni ọmọ yín, àbúrò yín àti ọ̀rẹ́ yín Àyètí Ọmọọba ló ń kí yín lọ́sẹ̀ yìí. A tún mú ẹ̀kọ́ èdè Yorùbá wá sí etílé yín nígbà tá ó máa kọ́ wa ní orúkọ oṣù tó wà nínú ọdún. Ẹ̀kọ́ tá ó máa kọ́ lọ́sẹ̀ yìí, òun náà ni orúkọ oṣù tó wà nínú ọdún, tó túmọ̀ sí month of the year lédè òyìnbó. Orúkọ oṣù tí ó wà nínú ọdún, òun la máa gbé yẹ̀wò lórí ẹ̀kọ́ wa lọ́sẹ̀ yìí. Learning this week is the month of the year, the names of the month of the year. Orúkọ oṣù. Oṣù is month. Oṣù is month. Ọdún is year. Ọdún is year. Then orúkọ is name. So the names of the month of the year. The names. How do we pronounce the names? How do we pronounce each month in the year? Orúkọ oṣù tí ó wà nínú ọdún. Òun lẹ̀kọ́ tí a máa gbé yẹ̀wò lórí ẹ̀kọ́ èdè Yorùbá lọ́sẹ̀ yìí. Ìkíní, a lè pe àwọn orúkọ oṣù, a lè pe àwọn oṣù, orúkọ oṣù yìí, a lè pè wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe tò, bọ́n ṣe lọ. A lè sọ pé January, oṣù kìíní, because January is the first month of the year, so we can actually say first month of the year. Oṣù kìíní ọdún, oṣù kìíní ọdún. We can say January as oṣù kìíní ọdún. But the real name that we call them in Yoruba language is what we're going to be looking at today. What we're going to be looking, what we're going to be learning today is the real name that we call the month of the year in Yoruba language. Orúkọ tí a máa gbé yẹ̀wò, òun ni orúkọ tí à ń pè ní ilẹ̀ Yorùbá. January, oṣù tá à ń pè ní oṣù Ṣẹrẹ. Ní ìdàkejì, a lè ní oṣù kìíní, oṣù kìíní, that is first month in the year, and we can also call it Ṣẹrẹ in Yoruba language. Oṣù kìíní tàbí ká pè ní Ṣẹrẹ. February, oṣù kejì, oṣù kejì tàbí ká pè ní Ìrèlé, Ìrèlé. February can be called second month or Ìrèlé in Yoruba language. Ìrèlé. March la lè pè ní oṣù kẹta, oṣù kẹta tàbí ká ní Ẹrẹ́nà, Ẹrẹ́nà, Ẹrẹ́nà. March can be called the third month or Ẹrẹ́nà in Yoruba language. The third month or Ẹrẹ́nà in Yoruba language. April, April là ń pè ní Igbe, Igbe, Igbe là ń pè oṣù April lédè Yorùbá, tí ó tún já sí oṣù kẹrin, oṣù kẹrin tá lè pè ní oṣù kẹrin. April can also be the fourth month and we can call it Igbe in Yoruba language. May ní oṣù karùn-ún. May òun ní oṣù karùn-ún ní èdè Yorùbá tá a sì lè pè ní Èbìbí, Èbìbí, Èbìbí là ń pè oṣù May ní èdè Yorùbá. May can be the fifth month and also called Èbìbí in Yoruba language. Èbìbí in Yoruba language. June, June là ń pè ní Òkúdù, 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 tí ó sì já sí oṣù kẹfà, oṣù kẹfà, oṣù kẹfà ní èdè Yorùbá. June la lè pè ní Òkúdù tó já sí oṣù kẹfà. June can be the sixth month and also called Okudu in Yoruba language. Okudu in Yoruba language. July, July là ń pè ní oṣù Agẹmọ, oṣù Agẹmọ tó já sí oṣù keje, oṣù keje nínú ọdún, oṣù keje nínú ọdún. July can also be the seventh month and also called Agẹmọ, Agẹmọ, Agẹmọ in Yoruba language. August, August ní oṣù kẹjọ, oṣù kẹjọ tó já sí oṣù Ògún, Ògún, oṣù yìí là ń pè ní Ògún lédè Yorùbá. August is the eighth month of the year, the eighth month of the year, also refers to as Ògún, Ògún in Yoruba language. September, September òun ní oṣù Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wẹ̀wẹ̀ tó já sí oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án. September is the ninth month of the year that also means Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wẹ̀wẹ̀ in Yoruba language.
October, October, oṣù Ọ̀wàwà, oṣù Ọ̀wàwà tó já sí oṣù kẹwàá, oṣù kẹwàá, oṣù kẹwàá, oṣù kẹwàá ni à ń pè oṣù October tó já sí Ọ̀wàwà. October can be 10th, the 10th month is the 10th month and also called Ọ̀wàwà in Yoruba language. Oṣù November ní oṣù kọkànlá, oṣù kọkànlá tó já sí tá à ń pè ní oṣù Bélú, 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 oṣù Bélú. Bélú là ń pè November ní èdè Yorùbá tó já sí oṣù kọkànlá. November is 11th month, the 11th month, oṣù kọkànlá, 11th month, meaning Bélú also in Yoruba language. It's also called Bélú in Yoruba language. December tí à ń pè ní oṣù kejìlá tó parí ọdún, the last month of the year, December, oṣù kejìlá, is the 12th month, the last month of the year. December is the last month, the 12th month of the year, tí à ń pè ní Ọ̀pẹ and is called the Ọ̀pẹ. Oṣù Ọ̀pẹ is called Ọ̀pẹ in Yoruba language. The 12th month of the year, December. Listen to the sound. Ṣẹrẹ, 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 which means January. Ìrèlé, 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 February. Ẹrẹ́nà, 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 March. Igbe, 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 April. Èbìbí, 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 May. Òkúdù, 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 June. Agẹmọ, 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 July. Ògún, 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 August. Ọ̀wẹ̀wẹ̀, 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 September. Ọ̀wàwà, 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 October. Bélú, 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 November. Ọ̀pẹ, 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 December. We even have a rhyme that goes with it in Yoruba language, and I will sing the rhyme as you follow me. Ṣẹẹrẹ, Ìrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Orin yìí la fi máa ń kọ́ wa nígbà táwa kéré, bí a ti fi lè kọ́ lórin láti kọ́ wa ní orúkọ oṣù tó wà nínú ọdún, orin ta tún lè fi kọ́ wa lédè Yorùbá, òun náà là ń kọ báyìí. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, ẹ kọ́ tẹ̀lé mi o. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ a jọ kọ́ o. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Báyìí la ṣe lè kọ́ lórin, báyìí dẹ̀ la ṣe ń pe orúkọ oṣù tó wà nínú ọdún. This is how we pronounce the name of each month in a year. This is how we pronounce it. This is how we say the word, the name of the month of the year in Yoruba language. This is where we're going to stop this week. If you are not yet subscribed, please subscribe to the channel, turn on your notification, like and comment down below. Also, feel free to use our any of our teaching for your two children to learn Yoruba language or to your school or to teach anyone in the world. So go ahead and use the teaching to teach. Share the video, let it go viral. Thank you. Ní ìlà máa dánu dúró lọ́sẹ̀ yìí.
Nígbà tá ó máa padà wá lọ́sẹ̀ tó ń bọ̀, tá ó máa kọ́ wa ní ẹ̀kọ́ mìíràn ní èdè Yorùbá. Èmi náà ni ọmọ yín, èmi làbúrò yín, èmi lọ̀rẹ́ yín, Àyètì Ọmọọba ló ń kí yín. Ó dìgbà kan ná, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.